Tó mọ̀ kọ́ tí kì í bá kò. Ẹni tó bá mú tí mo rò ó lọ sí máa pa. Orí tèmi máa gbọ́ lè wọ̀ báyé bá ti gbọ́. Wọ́n láti jókòó ṣọ́ mi o. Wọ́n láti jókòó ṣọ́ ni.
Onílù mi fún mi lẹ́gbọ̀n, mo ti fẹ́ máa sí lò.
Nítorí wípé tó mọ̀ kọ́ tí kì í bá kò. Ẹni tó bá mú tí mo rò ó lọ sí máa pa. Orí tèmi máa gbọ́ lè wọ̀ báyé bá ti gbọ́. Wọ́n láti jókòó ṣọ́ ni. Wọ́n láti jókòó ṣọ́ ni.
Ṣé wọ́n ní pápá ọmọ náà kan kì í mọ́wọ́ gbó? Òjò sọ́nà tí ò dá o. Mo ṣe fẹ́lẹ́ tún máa lè tó mọ iye ẹni tí yóò pa òkú tó dá. Ìwọ farapa lọ́nà ó rawọ́. Ó rawọ́ sílẹ̀ tún máa lè kó lóhùn kì í máa jọba. Ẹ ò sọ fún mi. Bẹ́ẹ̀ bọ́ bá máa wúwo láti gbé. Àkàndí àbá sì kówé lẹ́yìn ọ̀rọ̀ o. Alápálá máa ti gbàjọba o.
Ìjọba kíni? Mo gbàjọba ní. Mo gbàjọba ìlú. Kò gbọ́ bí mo ṣe ń bọ̀, kò gbọ́ bí mo ṣe ń kọrin, kò gbọ́ bí mo ṣe ń lùlù. Ìgbèkígbé òun ní tẹ̀yẹ lóko, orin kíkọ ní tèmi. Àjẹ́ ìjọba tí mo gbà yóò, àtọ̀ wá sówó, àtọ̀ wá sọ́mọ. Lórí pé èmi sámọ̀ lè rí, èmi sámọ̀ lè rí, èmi sámọ̀ lòun tí mo fi ń kọrin. Gbogbo lórí tó ń bọ̀ lẹ́yìn ẹ̀mí ayọ̀ rápálá ti gbàjọba.
Ọba alámà ti gbàjọba o.
Ìjọba kíni? Mo gbàjọba oní, mo gbàjọba ìlú. Kò gbọ́ bí mo ṣe ń bọ̀, kò gbọ́ bí mo ṣe ń kọrin, kò gbọ́ bí mo ṣe ń pèsè. Ìgbèkígbé lóhùn ní tẹ̀yẹ lóko, orí kíkọ́ ní tèmi. Àjẹ́ ìjọba tí mo gbà yóò, àtọ̀ wá sówó, àtọ̀ wá sọ́mọ. Torí pé èmi sábò lè mi, èmi sábò lè mi, èmi sábò lóhùn tí mo fi ń kọrin. Gbogbo lórí tó ń bọ̀ lẹ́yìn, ẹ̀mí ayọ̀ rápálá ti gbàjọba.
Lọ́gbọ́n ní ayọ̀ rápálá ti gbàjọba o.
Ẹ̀mí ayọ̀ rápálá ti gbàjọba.
Àníkẹ́ ní ayọ̀ rápálá ti gbàjọba o.
Ẹ̀mí ayọ̀ rápálá ti gbàjọba.
Wọ́n ti fún mi ládùúrà o. Wọ́n ti fún mi ládùúrà o. Wọ́n ti fún mi ládùúrà wípé kí n máa kọrin nìṣó. Wọ́n ní kò séwu fún mi
Kò séwu fún mi lọ́nà, kò séwu fẹ́nikẹ́ni lọ́nà. Ọ̀nà là gẹ́gẹ́, aláàánú ti ṣàánú gbogbo wa, ọ̀nà wa ti là. A tún káàbọ̀ sórí ètò lónìí o. Ètò yín, ètò wa, ètò gbogbo aráyé, Ṣọwọ́nyá rèé láti Dayọ̀ Agboola Rédíò TV. A tún ti dé sórí ètò Adébálẹ̀ Gbàgán. Òbésèré ló sọ̀lù sí wa nídìí, ọmọ Rápálá ló sọ̀lù sí wa nídìí. Mo ní ẹ kú àbọ̀. Màmá kí ẹ̀yin mùsùlùmí wa pé ẹ mọ̀ kú òǹgbẹ. Wọ́n láwẹ̀ tán lónìí, ọ̀la nìtúnú àwẹ̀. Ó ṣẹlẹ̀ kẹjọ láti tó tá a ti bẹ̀rẹ̀ àwẹ̀, n ò jẹ nǹkan kan, mo kàn dímú náà ni. Ọ̀la la máa ṣínu. Mo kí gbogbo yín o, wọn ní ẹ̀sẹ̀ dún bábá láyé, mo mọ̀ dúpẹ́ ọdún bá ogun wa láyé, ó bá wa láyé àtàláfíà. Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá tòní. Òní lọ́jọ́ Thursday, ọjọ́ 14, ẹ̀yìn ọjọ́ 14 ni. Ìgbà wo la sọ pé happy new month ná? Ọjọ́ 14 oṣù kẹfà ọdún 2018. Mo mọ̀ kí yín o, ẹ kú àbọ̀. Mo ráwọn èèyàn wa, wọ́n ti gbórí wọlé bàbí lọ́tùn lọ́sì. Ẹ ṣé o, ẹ kú fẹ́ wa.
Ọba òkè ònípa náà fẹ́ o, ẹ̀ní tẹ́, ẹ̀ní tí, ẹ̀ní bàjẹ́ ẹ̀.
Ẹ̀yin fẹ́ jágbára gbà yìí, níṣẹ́ lẹ̀ ń mọ̀ láti ní ìgbà mọ́. Ẹ̀yin ẹ̀ lọ́mọdé tó bá mọ̀ wọ́wẹ́ o, ó ní dandan kó bá gbà jẹun. Ṣẹ́wárí ẹ̀sùn mi ládùúrà o. Èmi náà ní àárín wí, ìmáa rí wí bí ọmọ àgbẹ̀dẹ lọ́la. Lẹ́yìn lẹ́yìn sì kẹ́mi sí kí ìwọ bí ti làyílá lé. Àyìnlá mi kọ́ ní ìsìn o. Bí kì í sọ ní ọmọ ti tàládé. Bá mi àdẹ́gẹ́ o.
Ruth Ọláìdé Adéjùmọ̀, mo rí yín o, ẹ kú àbọ̀. Bó o níṣẹ́ wà, ṣọwọ́ yá rèé, ṣọwọ́ yín yá, ẹ pẹ̀lẹ́. Fọláṣadé Fáníyì Adámọ̀lẹ́kùn, mo rẹ́yìn náà, ẹ kú àbọ̀. Èé, bẹ́ẹ̀ ṣe ń wọlé, mo rí yín, mo rí yín lọ́tún lọ́sì. Hey, Priscilla Ijeoma, I can see you. Priscilla, Prisca Ijeoma, I see you. Ọmọọba Adéèké King, mo rí yín o. Ọlásàìndé orí òkè, Ọládẹ́yìndé orí òkè, mo rí yín, ẹ kú àbọ̀. A ti balẹ̀ lórí ètò Ṣọ́wọ́nyá tòní. Let's go there. Ó máa ṣá raparípín robo ríbí ròdò lónìí.
Àṣírí tí mo ní òkò Ọlọ́run.
Ẹ ṣé o, Ruth Ọládé Adéjùmọ̀, wọ́n ní well done, sir. Ṣé wà?
Òkìkí tí mo ní odò Ọlọ́run fún mi. Ó ti fi àwọn bí mú ọmọ sára tó.
Òbẹ́sẹ̀rẹ̀ rèé, ìlú lẹ́pọ̀ tèmi. Ọmọ rápá lá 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 lá.
Iyì tí mo ní odò Ọlọ́run fún mi sí. Aláṣírí tí mo ní odò Ọlọ́run fún mi sí. Àwùjọ mi láì.
Iná ṣàìkọ́ ìrọ̀lì mi hàn ìsinmi láàyè ara wọn ìrọ̀lì mi.
Ẹ máa wo bí mo ṣe ń ṣeré
Pẹ̀lú Ọlọ́run.
Ọmọọba Adékè King, ṣẹwà, I can see you, mo rí yín.
Congratulations
Láti ìlú Canada tóbi Amẹ́ríkà orí ìyàwó pẹ́ láyé.
Congratulations.
Láti ìlú Canada tóbi Amẹ́ríkà orí ìyàwó pẹ́ láyé.
Ẹ̀kẹta eré ẹ̀.
Adé l'Amẹ́ríkà ò Àkàndé Abáṣí orí ìyàwó pẹ́ láyé.
Amos Ọmọ́túndé, mo rí yín o.
Ẹ̀kẹta eré
Ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyá, lẹ́tọ̀ tó ń lọ lọ́wọ́, Ṣọwọ́nyá. Ẹ pẹ̀lẹ́, ṣọwọ́ yín yá.
Ṣẹ́rí gbogbo ẹrù.
Lẹ́yìn ọba gbọ́dọ̀ kó lọ sínú ilé tó bá ní Kúránì tó sì ní Bíbélì tó bá wà lọ́jọ́ kan Ọlọ́run má jẹ́ ká ní sílé yẹn bá jó ṣẹ́rí gbogbo ẹrù tó fẹ́ nílé yẹn tí gbogbo ẹ̀ bá jó Kúránì ẹnìkan ní kò ní jó Bíbélì ẹnìkan ní kò ní jó.
Pẹ́tẹ́pẹ́tẹ́ sí bá lọ ní ọgbà. Gbogbo ẹni tó bá sábà kàn má fi bínú. Kàn bá mi tún bẹ̀ ṣe bí àkàndé olórí. A kì í kó nílẹ̀ nílẹ̀ o. Ẹni òrọ́ mẹ́rin tó ń ṣe bí ọba. Ọmọ tó bá dà bọ́ ṣòun náà ó fi kó. Èkúté òkè olókìkí ṣe pọ̀ ọ̀rọ̀ máa dà bí ìjà o. Ẹni tí ò lè rí ìjẹ̀kọ́ tó lóun fẹ́ jẹun, ẹ̀jẹ̀ ló wá. Ìgbà abẹ́rẹ́ tẹ̀sí ẹ̀ la ìjòkó ní ilé orin. Ọgbọ́n kúkúrú ló Ọkùnrin kìrìkìrì lójú ọ̀dẹ̀.
Ajá Táwa Kálítù Yẹ̀kín. Mo rí yín o, ẹ kú àbọ̀, ẹ mọ̀ kú òǹgbẹ. Ẹ kú ìtúnú àwẹ̀ o, bó o ní. Àwẹ̀ tán, ojú wa ta jọ̀sán. Gbogbo àwọn táwẹ̀ ń gbò ẹ̀rí. Àwẹ̀ yẹn tán, ó tán lónìí. Ọ̀la nìtúnú àwẹ̀. Bó o níṣẹ́ wà, ẹ kú àbọ̀ sórí ètò.
Gbèsè ló kẹ́ni fún wọn lọ́rùn ẹ̀ o. Akọ̀mí aṣẹ́gun ọba ní kí á ṣe. Sẹ́yìn ọ̀rẹ́ kan lè ṣe pé ó lè lòdù. Ojú tàbí kúnyán òun kọ́lá fi gbọ́bẹ̀ o. Ẹni tó ní alákòóso tó ní àgbẹ̀bọ̀.
King Sunny Adé yìí, ó ní jígíjígí ìsápá. Ẹ̀ tí gbọ́ rí, ó rè é.
Jìgìjìgì ṣapá Olódùmarè ó gbóná fẹ́lifẹ́li.
Jọjọ jìgìjìgì ìsápá.
Jìgìjìgì ṣapá Olódùmarè ó gbóná fẹ́lifẹ́li. Odò kan tún gorí ẹja. Ọ̀tẹ̀ yìí tún ga ó gbóná fẹ́lifẹ́li.
Mo ló gbóná fẹlifẹli King Sunny Adé rèé. Ẹ̀yin tá ẹ̀ bá ti gbọ́, ibi náà lẹ ti lè gbọ́. Bàbá ló tàdí Star Studio. Ẹ̀ Dayọ̀ Agboola Radio TV, ibẹ̀ láti lè fọ́ sílé ayé óre.
Ẹ̀yin bèbí, ẹ̀yin pàdí, ẹ̀jẹ̀ àjọjọ́. Ẹ̀yin pàdí, ẹ̀yin bèbí, ẹ̀jẹ̀ àjọyọ̀. Ẹ̀yin bèbí, ẹ̀yin pàdí, ẹ̀jẹ̀ àjọjọ́. Ẹ̀yin pàdí, ẹ̀yin bèbí, ẹ̀jẹ̀ àjọyọ̀. Sọ̀ní akẹ́kọ̀ọ́ yìí lọ́mọ, ó jẹ́ tẹ̀lé afẹ́. Sọ̀ní akẹ́kọ̀ọ́ yìí lọ́mọ, ọba àríyá. Ojú kúkúrọ̀ sórí wa làwa ń ṣọpẹ́. Ẹ̀gbà mi lùlù ara kílẹ̀ sómi gbọ̀n jólójóló. Ẹ̀lùlù ara kí bàrá ìdí mi gidigidi èyí pọ̀ o.
Abínú ṣàwà tèmi tọ́pẹ́, irọ́ ni. Abínú ṣàwà tèmi tọ́pẹ́. Tupac àbúrò mi kan báyìí, àá ó mọ̀ tọ́dún 8. Àwọn tí wọ́n níbọ̀ ní camp. Ọmọ bàbá abínú ṣàwà bó o ní. Tèmi tọ́pẹ́, how life dey go? Ṣòwà bá mi sọ̀rọ̀ lẹ́yìn ètò, pè mí lórí 443-760-8578. Pè mí 443-760-8578 lẹ́yìn ètò, pè mí. Àbínúṣàwà tèmítọ́pẹ́, Mr Fokker. Orúkọ ẹ̀ nìyẹn o, Àbínúṣàwà Tupac ìbínú. Pè mí lórí ètò. Sàní Aládé níyì rèé, ẹ̀rá lùjọ eléyìí kò sírú ẹ̀.
Ẹ̀yin pàdí, ẹ̀yin bèbí, ẹ̀jẹ̀ àjọyọ̀. Ẹ̀yin bèbí, ẹ̀yin pàdí, ẹ̀jẹ̀ àjọjọ́. Ẹ̀yin pàdí, ẹ̀yin bèbí, ẹ̀jẹ̀ àjọyọ̀. Sọ̀ní Adékan yìí lọ́mọ, ó jẹ́ tẹ̀lé afẹ́. Sọ̀ní Adékan yìí lọ́mọ, ọba àríyá. Òjò kòkó rọ sórí wa làwa ń ṣọpẹ́. Ẹ̀fà mi lùlù ara ilé sóní kan jólójóló. Ẹ̀lùlù ara kí bàrá ìdí gidigidi èyí pọ̀ o.
Ẹ ṣé, King Sunny Adé. Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé, King Sunny Adé. Pàṣọ rèé o.
Ojú ní kọ́tà náà yóò.
Má funfun ní funfun kí funfun o lè funfun ní funfun kí funfun jù. Ah. Pasuma rèé.
Ìyàlá bí ọkúnlẹ̀. Ojú ní kọ́tà náà sí bàbá ó kì í bà pọ̀ sí.
Ojú ní kọ́tẹ́nà olú ẹ̀lẹ̀ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́.
Bọ́pẹ́ kó yá bàzọ́. Bó bá gbàdúrà lójoojúmọ́. Bó ní jọ́jọ́ ọ̀pàlà bí akẹ́bàjẹ́ ọmọ ìyá wa náà bí ìkẹ́bà sọ fún wa padà wá dónílé. Àlà bí akẹ́bàjẹ́ wẹ́sẹ̀ òkun. Gbogbo lọ́lọ́ kẹ́ wọ́n ṣe. Ẹ dákun, ẹbí sùúrù sí i pàṣẹ ẹbí sùúrù sí i wẹ́sẹ̀ o. Olúwa ló lọ́wọ́ sáwọn ẹsẹ̀ ẹ̀yà bí. Ẹ̀dá nínà o, èṣù lónìí ìka ọmọ ẹ̀dá níyẹn káwọn ẹsẹ̀ òde mi. Ìṣòwò tẹ́nàntì o, ẹ má jọ nílé lówó o. Ohun tó ń dájà sí ẹ̀yìn ẹ̀ lábẹ́dà fúnlẹ̀ o. Láàrin tẹ́nàntì àti láńlọ́ọ̀dù o. Ohun tí ń dájà sí ẹ̀wọ̀n ṣọ́ńṣàrìyẹn láàrin
Ọ̀rọ̀ gidi nu bàbá wa so. Adéwálé Ọlọ́lá, ẹ kú àbọ̀ sórí ètò. Ìjọba pé Tọ́pẹ́ Abínúṣà wà ń bẹ lórí ètò, ìbínú ń bẹ lórí ètò. Blessing Blebo Chioma, I can see you, ẹ kú àbọ̀. Ṣẹ́wà ẹ bàbà kú ṣẹ́ òní wẹ́líwẹ́lí kọ́ ọmọ o.
Adúlá tẹ̀mí kún lè bá sàn o.
Kọ́lọ́run ṣe gbogbo wa lónílé, kọ́lọ́run má jẹ́ àṣẹ tenant kú. Landlord mi fẹ́ràn mi torí pé ó sanwó ẹ̀ déédéé mọ̀mọ́ ni. Ah, mo fẹ́ràn tenant mi torí pé ó sanwó ẹ̀ déédéé ni o. Bishop wọlé o, Bishop Káyọ̀dé Fánilọ́lá, bàbá tí a ní Throne of Grace, ẹ kú àbọ̀. Ṣáàbí àlẹ́ wàsà mọ̀mí ńkọ́, báwo dẹ̀ níjọ lọ́hùn, ẹ kú àbọ̀. Bishop Káyọ̀dé Fánilọ́lá wọ́n wà lórí ètò, ẹ kú àbọ̀ bàbá, God bless you. Ryan Sharif, I can see you. Ryan Sharif, God bless you. I can see you, my brother, God bless you. Hey, Adéwálé Ọlọ́lá, Tọ́pẹ́, respect, I sight you o. Bẹ́ẹ̀ ni, ìbínú ń bẹ lórí ètò, Tupac ń bẹ lórí ètò, Tọ́pẹ́ ọmọ abínú ṣàwà, ọmọ wọn nìbàdàn Olúyọ̀lé, ẹ kú àbọ̀.
Èrìà wọn ká máa yá lu wọn lu wọn lu wọn.
Area rèé o, Pasuma, Pasuma Wonder.
Gbogbo ètí àdúgbò onítùkùtù. Gbogbo kẹrin wà ní onísọ̀ọ́kùsọ̀. Gbogbo ètí àdúgbò onítùkùtù. Gbogbo kẹrin wà ní onísọ̀ọ́kùsọ̀.
Bàbá àlíà a ní onísọkúsọ. Wọ́n ní mọ́fìlọ̀ mi dá sí bójúgun lẹ́bàá etí. Ṣọ̀bọ̀yọ̀ké pàtọ́rọ̀ òdélé ẹlẹ́bà tí èrè ètè. Hey, my bishop, wọ́n ní God bless you, more of God grace upon you, amen. Hey, Gbẹ̀ngà Ògèdèǹgbé wọlé o. Pásítọ̀ Gbẹ̀ngà Ògèdèǹgbé, àwọn tí alákòókò àwòwálé ọlọ́lá, ẹ̀kú àbọ̀. Ọ̀túnba Kẹ́mi Àgbékẹ́ Àdé, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ọ̀túnba Kẹ́mi Àgbékẹ́ Àdé, bó o ní òyìnbó presenter, ẹ̀kú ètò tiyín náà o, ṣọwọ́ yá, ẹ ṣeun tẹ́ wọlé, mo rí yín. I can see you, I sight you, I sight you. Ẹ̀kú àbọ̀, mo láwọ̀ ẹ̀tán lónìí, ìtúnu àwẹ̀ lọ́la, a máa dálẹ̀, ó máa ṣá pra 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 pra. Ọ̀ ọ̀ mo ti di wàsó. Ọ̀ ọ̀. Pásọ Gbẹ́ngà Ògèdèǹgbé, wọ́n ní ẹkú ìgbádùn òpin ọ̀sẹ̀, gbogbo ẹ̀yọ́ ọmọ Nàìjà, wọ́n kí yín lókè, wọ́n ní ẹkú ìgbádùn òpin ọ̀sẹ̀ o. Everybody, thank God it is Friday, thank God it is Friday. Ah no, Friday kọ́, ẹnu mi wọ̀.
Thank God it is Thursday. Ọ̀la ni Friday, òní ni Thursday. Ẹyin ó máa ṣá prapra lọ́la.
Wà gbà kára wà gbà dùndún lọ́mọdé fi mọ̀ yàn. Wà gbà kára wà gbà dùndún lọ́mọdé fi
Ẹ gbọ́ bóòlù ọmọdé fi mọ̀yàn láyé àtijọ́. Wá gbà kàrà, wá gba dùndú. Ọmọ ayé ìsìn kọ́, wá gba candy, wá gba cheese ball, wá gba cookies lọ́mọdé fi mọ̀ ni, àbí wá gbowó. Bí ilé ayé ṣe ń lọ, bí ilé ayé ṣe ń lọ, ó ṣẹlẹ̀ ń kẹjọ, ó ga. Ṣé ẹ rí lónìí? Tí n bá ti bẹ̀rẹ̀ ewì kan, màá fẹ́ kẹ́ ẹ parí ẹ̀. Ara àwọn ewì tá a kọ́ ń gbà tá a wà ní ilé alákọ̀ọ́bẹ̀rẹ̀, bó o ní iṣẹ́ sì lè rántí ẹ̀. Ìkànnú ẹ̀ rèé, iṣẹ́ lóògùn ṣẹ́, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, ó yẹ parí ẹ̀. Ọ̀páyẹmí Adétilóyè, ìyá proprietress, ẹ kú àbọ̀ mórí yín o. Bó o ní bàbá wa Adé náà ń kọ́, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọwọ́nyáre, Dayọ̀ Agboola Rédíò TV. Bẹ́ẹ̀ ṣe ń wọlé, I can see you, I can see you, ẹ kú àbọ̀.
Ìwọ́n tó bá yíyẹ̀wò bóyá wọ́n náà ò ní jìyà. Aláwọ̀ tèmi pàtó náà ń gbọ́. Pàtó náà ń jó. Aláwọ̀ tèmi pàtó náà ń gbọ́. Pàtó náà ń jó.
Adéwálé Ọlọ́lá, òkè wọ́n ní múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ làwọn ẹni gíga ẹ̀hẹ́, ó yá, go ahead. Second line yẹn, múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ làwọn ẹni gíga. Kí ló sọ ní third line? Ẹ̀yin èèyàn wá dẹ̀ wà lórí ètò. Ẹ bá bá ṣe ń ṣe line one, múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Line two, iṣẹ́ làwọn ẹni gíga. Number three ńkọ́? Ẹ a mọ̀ pé iṣẹ́ làwọn ẹni gíga. Number three, kí ló sọ ń bẹ̀? Ẹni ọlá Akínláyọ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé o, ẹ kú àbọ̀. Bàbá Gbọ́lá hàn ọkọ̀ bíi pé bò ní èwo lẹ ṣe ṣọwọ́ ń yá. Thank God it's Friday. Bó o ní ẹ káàbọ̀ sórí ètò wa. Mo lóhun tá a mú wá lónìí, tí n bá ti àwọn ewì Yorùbá kọ̀ọ̀kan tí bá ti gbé jáde, màá sọ line one ẹ̀, ẹ̀yin ẹ máa sọ àwọn lines tó kù. Line kí nìyẹn, Adéwálé Ọlọ́lá? Bí a kò bá rẹ̀ fẹ̀yìntì, line kí nìyẹn? Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, line one. Iṣẹ́ la fi ń dẹni gíga, line two. Bí a kò bá rẹ̀ fẹ̀yìntì, line three. Ẹ̀yin bẹ́ẹ̀ mo fẹ́ kó kọ́ ó lọ school ni àbí kí ló ṣe bó o bá tiẹ̀ gbẹ lọ school, ó gba school kọjá. Line one, line two, line three. Adémọ́lá Pastor Titus, mo rí yín, ẹ wọlé, ẹ tètè wọlé lónìí, ẹ mọ̀ ṣe ẹ káàbọ̀ o. Adémọ́lá Pastor Titus, mo rí yín bẹ́ẹ̀ ṣe wọlé. Ọpẹ́yẹmí Adétílóyè, I can see you again, I can see you. Ìyá proprietress, mo ní ohun tá a mú wá lórí ètò lónìí, tí n bá ti gbé ewì kan jáde, line one á jẹ́ múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Line two ẹ̀ kí ló sọ? Iṣẹ́ làbí lẹ́nu gíga. Line three, bí àkùnrin ní fẹ̀yìntì. Then line four, ẹ máa fi line sí Adéwálé Ọlọ́lá ká lè mọ ibi tẹ́ wà. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ́ là á rí ẹ sí. Line four nìyẹn. Ok, kájẹlẹ́gba bí ọ̀lẹ́ là á rí. Ok, ó yá o, ó pọ̀ ńlẹ̀, bíi mẹ́rin ni máa mú wá lónìí, ẹyọ kan la sì ń bá lọ yìí. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi lẹ́ni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ́ là á rí yẹ́sìkẹ́. Yòókù ńkọ́? Àlùjọ ìpeléke.
Àwọn bá tẹnu wọn, àwọn bá sọ pàṣẹ wá pé pàṣẹ tẹrí yẹn ta ló kàn ní ìṣe fọkànrin kan tàbí alára ni Ọlọ́run ló gbọ́dọ̀ fún ara mi. Ẹ jẹ́ mo dúpẹ́ ní ilé ẹ̀yọ́ o, ẹni tọrọ iṣẹ́ bí àkúrà nìkan náà o. Àlùbáríkà mo béèrè fún tèmi, ẹni wáyé wá ṣiṣẹ́ kó má ṣe lọ́kùn lóko. Mo wáyé wá gbowó.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi pàtàkì, ó ń gbà lọ, ó brilliant bí kan mi, ó brilliant. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé ńkọ́?
Tó ṣe jágbọ́rọ̀ díẹ̀ lẹ́nu Ebenezer Obey. Mo ní ètò tòní ó máa ṣá prápra. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là ń rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Adéwálé Ọlọ́lá yóò bá ń dáa fún ọ. Ọ̀rẹ́ mi mọ ewì kan lónìí. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́. Ẹ wò bọ́ọ̀rẹ́ mi ṣe ń gbà lọ. Àwọn èèyàn ò mọ ewì. Iṣẹ́ ni oògùn ìṣẹ́. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Ayin. Ó yá, ìyá rẹ̀ lè lówó lọ́wọ́. Ìyókù ńkọ́, Adéwálé Ọlọ́lá. Èkó ilá ó gbára rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ. Yèrèpè ó gbára ẹ̀, ó gba kí oko. Ṣé àmọ̀ tí mo rí yín? Èkó ilá ó gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ.
Èkó ilá ó gbára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Wèrè pé gbàrà rẹ̀ gbà kí oko.
Adégòkè Matthew Ìtọ́pà.
Bọ́jà tèmi o.
Adégòkè Matthew Ìtọ́pà. Mo rí yín o, ẹ kú àbọ̀. Adéwálé Ọlọ́lá ń gbà lọ. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹramọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́ṣin lẹ́ẹ̀kan. Tí o bá gbójúlé wọn, mo ti ń kọ́, mo ti ń kà lọ. Lórí Adéwálé ṣí kò mọ, ó lọ, ó ti ṣe àwọn ibìkan bẹ́ẹ̀. Bàbá rẹ̀ lè lẹ́ṣin lẹ́ẹ̀kan. Adéwálé, apálára kọ́ ló kàn o. Apálára kọ́ ló kàn, ẹ yọ kú o. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́ṣin lẹ́ẹ̀kan. Kí ló kàn náà lé ẹtìmísì méjì. Ẹ ronú sí dáadáa, Adéwálé Ọlọ́lá, ẹtìmísì méjì mẹ́ẹ̀. Tí o bá gbójúlé wọn, ẹ̀hẹ́n, ó kẹyọ kan. Mo ní lórí ètò yìí, a máa gbádùn ara wa tó. O tẹ́tẹ́ mo sọ fún ọ, ẹ̀hẹ́n, kí ló wá kàn lẹ́yìn ẹ̀? Iṣẹ́ ni oògùn ìṣẹ́. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi. Iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Tí a kò bá lẹ́ni gbẹ́kẹ̀lé, àtẹ̀ramọ́ṣẹ́ ẹni. Ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ kí bàbá rẹ̀ lẹ́ṣin lẹ́ẹ̀kan. Tí o bá gbójúlé wọn, o tẹ́ tán ni mo sọ fún ọ, o tí kàtọ́ rẹ. O tẹ́ tán ni mo sọ fún ọ. Kó tó ṣẹ̀ wá kan apálára, kí ló dé, kí ni wà àtàpálára jọ papọ̀? O tẹ́ tán ni mo sọ fún ọ. Apálára, ẹ̀hẹ́n.
Èkó ilá ó gbára rẹ̀ lọ́wọ́ bẹ́ẹ̀. Wèrè pé gbàrà rẹ̀ gbà kí oko.
Nǹkan tó mú Èkó lá parẹ̀ lọ́wọ́ ọ̀bẹ náà ni pé kó o lọ kàwé, tó o bá kàwé tán kó o wáṣẹ́ gidi ṣe. Èkó lẹ́ ó gba rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ nu, ó gba rẹ̀ lọ́wọ́ ebi, ó gba rẹ̀ lọ́wọ́ ẹ̀ṣẹ̀, ó gba rẹ̀ lọ́wọ́ àìní. Ẹ̀yìn yèrèpè tó bá gba rẹ̀ ńkọ́ tó gba di oko, ó mì pé tówó bá ti wà lọ́wọ́ ẹ, wàá tọ́jú àwọn tó wà lẹ́gbẹ̀ẹ́ ẹ. Tó bá ti rí ṣe, wàá tọ́jú àwọn ẹbí ẹ tó wà lára ẹ. Ta ló mọ yèrèpè nù yín? Tẹ́ ẹ bá lọ sóko, tẹ́ ẹ fẹ́ já yèrèpè, àwọn igi kan wà lẹ́gbẹ̀ẹ́ ẹ bá máa náwó báyìí ni. Ẹ lè torí yèrèpè kẹ́ni, à yèrèpè wà bẹ́ẹ̀ ń wo wọn lọ síbẹ̀. Àwọn igi yẹn wọ́n máa jẹ̀gbádùn lọ tiwọn. Yèrèpè ò lè yún wọn lára, ṣùgbọ́n ó ti gba rẹ̀, ó dẹ̀ gbági oko. Òwe Yorùbá náà ni Èkó ilá ó pa rẹ̀, ó gba rẹ̀ lọ́wọ́ ọ̀bẹ, yèrèpè gba rẹ̀, ó gbági oko. Apálára ìgùnpá nìyé kan àyẹ́fẹ́lẹ́ à Adéwálé Ọlọ́lá ó gbà kò tán o, ó sì wà ń bẹ̀.
Ó dàbọ̀ tí a jẹ́, mò ń gbádùn yín lọ. Ẹ má ì lọ, ṣe tún lè gbá bọ́ọ̀lù ni? Ẹ̀yin ṣebí Russia àti South Africa, báwọn náà gbá bọ́ọ̀lù lónìí? Ẹni sùúrù, apálára ìbùpá nìyé kan ẹ mọ̀ yókù mọ́.
Mo gbójú mi sókè sí ọ Èdùmàrè.
Ẹ gba 5 over 10.
Mo gbójú mi sókè sí ọ Èdùmàrè. Ah, bàbá o, bàbá o, dákun bá mi ṣe tèmi. Ah, bàbá o, bàbá o.
Ebenezer Obey o.
Bá mi ṣe.
Ó ní Èkó ilá, ó gbára ẹ̀ lọ́wọ́ ọ̀bẹ yèrèpè, ó gbára ẹ̀ gbági oko. Bàbá bá mi ṣe tèmi. Ẹ kú iṣẹ́ òní o, lọ́kùnrin lóbìnrin lọ́mọdé lágbà. Bẹ́ẹ̀ bá ṣe ń wọlé sórí ètò àbẹ́ ń gbọ́ replay, ẹ lọ download radio app wa o, Dayọ̀ Agboola Radio. Ẹ download ẹ, ẹ pàdé wa lórí YouTube, ẹ like, ẹ subscribe fún ẹ wò ó. Bákan náà lórí rédíò wa, àyè wà fún yín láti wá ṣe ìpolówó ọjà yín. Àyè wà fún yín láti wá sponsor ètò. Irú ọ̀la ìtúnu àwẹ̀ báyìí, àyè wà, ẹ̀yin ẹ wá sponsor ètò. Ẹ kàn sí mi lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ yìí, 443-760-8578. Ẹ̀yin tẹ́ ẹ bá ń pè outside America, ẹ fi +1 sí 443-760-8578. Ẹ̀yin ẹ pè wá, ẹ pè wá. Tá a bá tẹ̀ gbá aago ẹni first message sílẹ̀, a máa pè yín láìpẹ́. Ẹ ṣé. Danso set. Danso set, I can see you. Welcome to the show. Ètò Ṣọ́wọ́nyá náà lẹ́wà o. Ẹ jẹ́ kí iṣẹ́ ọwọ́ gbogbo wa kó tó wàá jẹ. Ẹ jẹ́ ń wá mú ọ̀rọ̀ ewì yìí níkọ̀ọ̀kan. Wọ́n sọ fún wa pé múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Tó o bá fẹ́ dẹ̀yàn gíga, tó o fẹ́ kéèyàn dẹ̀yàn gíga, wàá múra síṣẹ́ ni o. Bíbélì kan sọ pé ẹni tí ò bá ṣiṣẹ́ kò yẹ kó jẹun. Iṣẹ́ ọwọ́ mi á tó mi jẹ. Múra síṣẹ́ ọ̀rẹ́ mi, iṣẹ́ la fi ń dẹni gíga. Bí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Ìyẹn ni pé tó o bá ti réèyàn support ẹ, tó rẹ́ni tó máa advice ẹ, tó rẹ́ni tó máa sọ fún ẹ pé báyìí ni kò rìn, tó rẹ́ni tó máa fún ẹ lówó láti bẹ̀rẹ̀ business ẹ, bí ọ̀lẹ là á rí. Wọ́n wá ní bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé ńkọ́, àtẹpamọ́ṣẹ́ ẹni. Tó o bá ti réèyàn rely on, tó o ti wò pé wọ́n nìkan ni, tẹpamọ́ṣẹ́ o. Sunday òní ẹ̀jẹ̀, mo rí bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ọkọ̀ Yétúndé, bó o ní? Ẹ mọ̀ kú àbọ̀ sórí ètò. Ẹ̀jẹ̀ Jésù, ẹ̀jẹ̀ Jésù, Sunday òní, ẹ kú àbọ̀ sórí ètò. Mo rí yín, I can see you, I sight you. Mary Fèyísà your bread, Mary Fèyísà your bread, I sight you, I can see you. Don't go away, I can see you. Mary Fèyísà your bread, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé. Ọlásùnkànmí àríyí bí wọlé o. Àwọn bàbá ló ń ta wọlé, àwọ̀ abèjéjé wọlé, aboraskimono wọlé, àwọ̀ apasino wọlé, àwọ̀ maka ọ̀túnba maka spicy ó wọlé o. Ẹ kú àbọ̀, Alhaji Kabiru Ọlásùnkànmí àríyí bí Alhaji Kabiru, bó o ní? Ẹ kú ògbẹ́ o. Ìtúnu àwẹ̀ ní lọ́la, ta ló ṣeré fún wa? Ẹ́ ń bò láti ń fà á, ó máa ga lọ́la, ó máa látọ̀bọ̀gì. Ẹ kú àbọ̀ sórí ètò náà. Mo ní tí a kò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ là á rí. Bí a kò bá rẹ́ni gbẹ́kẹ̀lé ńkọ́, àtẹ̀rámọ́ṣẹ́ ẹni. Tó rẹ́ni tó máa sponsor ẹ, tó rẹ́ni tó máa sọ pé mo mọ̀ yàn jẹ́ fún ẹ lọ́dọ̀ nìkan, wàhálà ìtẹ̀rámọ́ṣẹ́ tó bá rí lọ́wọ́ ni o, iṣẹ́kíṣẹ́ tó bá wù kó máa ṣe. Lé mo ní ìyá rẹ lè lówó lọ́wọ́, kí bàbá rẹ kó wá ní ẹṣin lẹ́ẹ̀kan. Ìyá rẹ ó lè lówó lọ́wọ́, kówó wà lọ́wọ́ ẹ̀, kí bàbá rẹ kó ní ẹṣin lẹ́ẹ̀kan ẹ̀yìn Tó lẹ́ṣin, kí ni ìtumọ̀ lẹ́ṣin lẹ́ẹ̀kan? Ayé ìgbà òun ṣe hàn pé ẹṣin ló dàbí mọ́tò táwọn èèyàn ń gbé kiri. Ó sì lè kàn mẹ́ṣin kó filẹ̀, wàá só mọ́lẹ̀ ni, wàá só mọ́lẹ̀. Ọlárẹ̀wájú Ọlágbèmí, mo rí yín, ẹ wọlé, ẹ kú àbọ̀. Ṣẹ́wà, I can see you, God bless you. Wọ́n ní ìyá rẹ̀ lè lówó lọ́wọ́ ẹ̀, kówó wà ní báǹkì rẹpẹtẹ, kó ní credit card, kí bàbá rẹ̀ ní mọ́tò, kó lẹ́sìn lẹ́ẹ̀kan. Wo, tó bá gbójúlé wọn, ò tẹ́tán ni mo sọ fún ọ, ò tẹ́tán, fire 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 fire, finally nìyẹn. Wọ́n ní o má gbójúlé wọn, tó bá ti gbójúlé, ò tẹ́tán mo sọ fún ọ. Ee, ṣé ọlọ́rọ̀ tẹ́bi ní sọ òbí sọ yìí gan, ó kọjá bìkáfù, ẹ gbọ́.
Àdá tó mú ṣánṣán kò lè ṣàkó fúnra rẹ̀, ènìyàn ló lè ṣàtọkùn.
Àdá tó mú ṣánṣán kò lè ṣánkó fúnra ẹ̀, ènìyàn ló ń ṣàtọ́kù fún. Ó mì pé o lè dá nǹkan ṣe fúnra rẹ̀ o, ó lójú ohun tó lè dá ṣe. Ẹ̀rí George, mo rí yín o, bẹ́ẹ̀ ṣe ń wọlé. Bàbá tíá láti Atlanta, Georgia, èwo lẹ ṣe? I sight you, God bless you, mo rí yín. Ebenezer Obey yìí ó dùn mẹ̀ràn ìmọ̀ràn yín.
Ìgbà funfun lọ́rọ̀ mi. Ẹ̀dá tó mọ̀wẹ̀ kó ká lọ ọ̀sàrè. Èyí tí ó mọ̀wẹ̀, èyí tí ó mọ̀wẹ̀, kò gbọ́dọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́.
Ẹ̀dá tó bá mọ̀sà kó ká lọ, ẹ̀dá tó mọ̀wẹ̀ kó ká lọ sàré. Ìwọ tó bá mọ̀wẹ̀ mọ̀sùmẹ́tì ẹ̀ o. Wọ́n ní mọ́nàmọ́ná lolóògùn gbé, olóògùn tó bá ti pé paramọ́lẹ̀, ó tètè nu. Ọmọọba Adéké King, wo ni bẹ́ẹ̀ ṣe ń wọlé, orí yín wà ń bẹ̀, ó ṣá prápra, ó ṣá própró, ó ṣá kẹríkẹrí. Bó o níṣẹ́ wà, hello, ọmọọba Adéké King, ìyá wa ń kọ́? Ẹ pẹ̀lẹ́, kú àbọ̀ sórí ètò. Ebenezer Obey rèé, ó máa ṣá robo bíbì, ó ta sánsán.
Igbá funfun lọ́rọ̀ mi. Ẹ̀dá tó mọ̀wẹ̀ kó ká lọ ọ̀sàrè. Èyí tí ó mọ̀wẹ̀, èyí tí ó mọ̀wẹ̀, kò gbọ́dọ̀ ta fẹ́lẹ́fẹ́lẹ́. Rìfọ́mà sẹ́yìn.
Ẹ ṣé, bàbá rìfọ́mà.
Ṣé bá wa lọ?
Ìtùnú àbáríkò, ìtùnú àbáríkò, mo rí yín o. Ẹ kú àbọ̀ sórí ètò. Ìtùnú àbáríkò, I can see you, ẹ kú àbọ̀. Ṣẹ́wà, ẹ jẹ́ kẹ́bi ní Obey kó gbòòlù sílẹ̀ díẹ̀. Ọmọọba Adéké King, ó ṣá, ó ṣá pra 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 pra, ó ṣá pra pra. Ee. Orlando wọ̀rẹ́, mo ti gbà á lẹ́nu Ebenezer Obey, mo gbé fún Orlando Ọwọ́. Mo sọ fún yín pé àwọn olórin yìí, bí wọ́n jẹ́ chief, wọ́n á jẹ́ doctor. Wọ́n á pèrè àwọn doctor, chief commander, barrister, king, commander, general. Ẹ kí lẹ́yìn fi síwájú ó kọ ti yín? Bí ọmọọba prince, ọmọọba Adéké King.
Máa wí o, máa wí, máa wí, máa rò, máa rí sọ.
Ó yá, máa wí.
Ó tó sọ mí dálá òye o, wọ́n fi nílò rè máa rí sọ.
Ẹ máa gbọ́ tàn tẹ́dún fi ń jalè táwọn ọlọ́wọ̀ ṣe jẹrẹ ẹdun rèé.
Ṣé ń gbó ẹni ọ̀rẹ́ dà má fi ṣèbínú, àbínibí ń dani.
Nítorí alájọ bí òsì mọ́ o, alájọgbé màlókù.
Ṣé ń gbó, ṣé ń gbó, alájọ bí òsì mọ́, alájọgbé ló kù.
Alájọgbé kò wá tó, inú ẹni lòdodo ẹni.
Ee, wọ́n nínú ẹnìkan lòdodo ẹ, ẹyin inú ẹnìkan, no secret.
Òjò ní àwọn tàkà wà bí ẹgbẹ́jú bàbá àárọ̀.
Ọmọọba Adékè King, ẹ ṣé. Wọ́n ní ayaba Yẹmíyẹmí, wọ́n send greetings wọn láti London, UK. Ẹ bá wa kí wọn o, ẹni wọ́n kú òǹgbẹ́ o, ẹni ọ̀la ee mo la ti ń pàdé láti máa ṣe ìtúnu àwẹ̀. Ẹni wọ́n kú ọdún o, pẹ́mi àṣemí, ẹ bá kí wọn, bàbá wa ọmọọba Adékè King, ẹ ṣé.
Ẹ tọ́jú màmá dé màmá ọlọ́tí tútù ní lágbègbè. Àlọ́ nítorí òdòrí òdòrí ẹdun, nítorí ẹdun jalè, ó ti mọ̀ lọ nígboro.
Ìtùnú àbárígò, bàbá wa ọ̀gá Moses, orí yín mo sá tì yín. Ee Dayọ̀, ẹ kú iṣẹ́ Olúwa o, God bless you, sir. Mo rí yín, I can see you, I sight you. Ọ̀gá Moses ṣẹwà, àwọn ọlọ́wọ́ drum nìyẹn, àwọn bàbá yẹn lu ṣége ṣège nínú ìlú. Hey. Ọmọọba Adékèkì yẹn ṣé o, wọ́n ní amen.
Wọ́n dáwó ilẹ̀.
Ọ̀rọ̀ jáde, àṣẹ gbé power bank tẹ̀lé lẹ́yìn àti drone. Eh?
Wọ́n ní oníkálukú máa dáwó, oníkálukú dẹ́yọ owó méje méje. Owó tó fi ṣe fẹ́fẹ́ dùn.
Ẹdún jalè, ẹdún kò rú lọ.
Òun ló ti bàbá máa lọ́rọ̀ má dẹ̀ o, bí wọ́n kì í fi jẹrẹ dùn.
Ìdí táwọn ọlọ́wọ́ yìí ṣe jẹrẹ dùn lẹ́ ń gbọ́ yìí.
Báwo lanu sọ̀rọ̀ rárá, ayé tí mo bá àjà wọn ní kọfí lọ.
Bàbá Kẹnẹrí, orí yín wà ń bẹ̀, alẹ́ pẹpẹ too sure.
Wọ́n máa lé wa, wọn ò ní wá bá iwájú lẹgbẹ́ wa ó máa lọ.
Wíbẹ̀ wọ́n máa lé wa, wọn ní wàá bá iwájú lẹ́gbẹ́ ń lọ, yes kẹlóbíà.
Ẹ̀yìn ẹ̀yìn láti ẹ̀tọ́ yà ẹ̀ ṣá máa tẹ̀lé mi lẹ́yìn lọ ni. Iwájú lójúkun gbèsè, iwájú lọmọ ẹgbẹ́ wa yóò máa lọ.
Peter Anwo Motors, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Peter Anwo Motors, ẹ kú àbọ̀ sórí ètò wa Ṣọwọ́ yàrá o. Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi pàtàkì, ó tún ti padà dé o, ó ní ẹ kú iṣẹ́. Bàbá Chelsea, bàbá Chelsea, ẹ kú àbọ̀ sórí ètò. Ẹdún jalè, ó kò òru lọ, ẹdún jí gbogbo owó tó dá, ó bá sá lọ, ó bá lọ fi raṣọ.
Àjọ kìíní yé, àjọ kẹ̀kẹ́ òyìnbó.
Tẹ́ ẹ bá lọ sí London àti káàkiri UK, ẹ rí ẹdun tó ń wọṣọ. Kí lẹ́dùn ọ̀bọ, lẹ́dùn ọ̀bọ, ọ̀bọ kékeré òun lẹ́dùn, wọ́n ti ń wọṣọ fún wọn. Àròwó tó jí ń gbà ń tó jí lárí gidi, òun ló kó lọ tó lọ fi ń raṣọ ní UK lónìí olónìí.
Ẹdún ti Arigidi ó lọ sí UK. Wálé Ọlọ́lá náà ti Arigidi ó lọ UK. Ẹ̀rọ ẹ mọ́ sọ̀rọ̀ sí mi lẹ́nu o, n ò sọ pé Wálé Ọlọ́lá lẹ́dùn o, n ò sọ bẹ́ẹ̀ o. Báwo mo yẹ máa pe ọ̀rẹ́ mi lọ́dún lẹ́dùn? Ọ̀rẹ́ mi Adéwálé Ọlọ́lá, báwo yẹ máa pè lẹ́dùn? Ẹ ṣọ́ra yín o. Àwọn ẹ̀dá wọ́n dẹ̀ fẹ́ dúkùn mi létí, wọ́n sọ fún mi irọ́. Ẹdún jalè látàrí gidi, ó fòrú lọ, ó lọ gbé UK. Bùnmi Ayẹni bẹ́pọ̀, Bùnmi Ayẹni bẹ́pọ̀, bó o ní? Ẹ kú àbọ̀ sórí ètò. I can sight you, I see you, I see you. Ẹ kú àbọ̀. Ṣọwọ́ ń yáyẹ rèé o, Dayọ̀ Agboola Radio TV náà la wà. Let's go there. Ẹdún jalè ló bá fòrú lọ.
Olókun ìyájú ààrẹ o, ọba omi.
Henry George, Bàbá Tíá ní Atlanta, Georgia. Wọ́n ní I keep loving your program, stay lifted. Ẹ ṣé bàbá. Mo rẹ́bí iṣẹ́ àríyíkẹ́. Mo rí yín o, mo rẹ́bí kẹ́. Mo rẹ́bí iṣẹ́ àríbíkẹ́. Ẹ kú àbọ̀ sórí ètò. Ẹ ṣé Orlando wọ̀. Ẹ jẹ́ gbọ́ Dr. Victor Ọláìyá kí ló wí ọmọláńké òre. I sight you, my brother. Exhibit carry. I sight you. Happy Ramadan. Ẹ pẹ̀lẹ́, ọ̀la la máa ṣe ìtúnu àwẹ̀. Ọ̀lídé wà lọ́la àbí? Ee, ọmọláńkèrè. Sangai Ngumbu. Sangai Ngumbu, I can see you. Sangai Ngumbu, welcome to the show. Ọmọlanke. Ọmọlanke.
Eji egwu na-eji m afọ ndụ, mụ na onye ga-ebi ndụ.
Ọmọlanke.
Eji egwu na-eji m afọ ndụ, mụ na onye ga-akwụ anụ. Eji egwu na-eji m afọ ndụ, fanalụ mọkụ mewo.
Ọmọlanke.
Eji egwu na-eji m afọ ndụ, gwa m ife ga-emewo.
Ọmọlanke.
Eji egwu na-eji m afọ ndụ.
Adéwálé Ọlọ́lá, ọ̀rẹ́ mi, ṣé yín ẹ ló fẹ̀ tó bá ń ó ga.
Mụ na onye ga-akwa n'udo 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 n'udo. Ewo, egwu mewo gwa m ife ga-emewo. Ewo, jejiri na do no fanalụ mụ chichi wo. Mụ na onye ga-ebi na chi na chi na chi na chi wo. Mụ na onye
Dr. Victor Ọláìyá lélẹ́yìí, ẹ má jóyà yín lẹ́nu. Ah, àwọn ìjìnlẹ̀ ẹlẹ́fìlẹ́ ń gbọ́ yẹn. Ó ṣá prapra, ó ṣá poroporo, ó ta sánsán, ó làtàbọ̀gì, ó dìbò. Ṣé ń gbọ́, ẹ̀ ń gbọ́ fèrè? Ee, kò sírú ẹ̀ mọ́, ọ̀nà ẹ̀ jìn. Àwọn authentic highlife rèé. Tẹ́ ẹ bá fẹ́ gbọ́ àwọn authentic highlife báyìí, ẹ pè mí lẹ́yìn ètò 443-760-8978. Ẹ̀yin tẹ́ ẹ bá ń pè outside America, ẹ fi 1 +1 síwájú ẹ̀, ẹ bá mi sọ̀rọ̀.
Ó ṣá prapra. Ọlátórègún òkú ẹbí ẹbí Fúnkẹ́. Ọlátórègún òkú ẹbí ẹ Fúnkẹ́, mo rí yín o, ẹ kú àbọ̀. Orí ètò Ṣọwọ́yá náà lẹ́wà o, ẹ̀ ṣì náà. I can see you, I sight you. Yes. Like this, like that. Ó ga ẹgbọ́n bóyá ń dún ẹ̀yìn. Ẹ ṣe Victor Láyà. Àwọn náà lábẹ́kọ̀ọ́ labalábá tó fira rẹ̀ fẹ́ yẹ. Labalábá fira rẹ̀ wẹ́yẹ wẹ́ẹ́ lè ṣiṣẹ́ yẹ. Àwọn náà lábẹ́kọ̀ fún wa óre.
Wẹ́ẹ̀lì ṣiṣẹ́ yẹ.
Bàbá wa Dr. Victor Láyà nìyẹn.
Tó fira rẹ̀ wẹ́yẹ, wẹ́ẹ̀lì ṣiṣẹ́. Labalábá fira rẹ̀ wẹ́yẹ, wẹ́ẹ̀lì ṣiṣẹ́ yẹ. Ẹni tó wá fira rẹ̀ wé wa, wẹ́ẹ̀lì ṣiṣẹ́ wa. Labalábá tó fira rẹ̀ wẹ́ran, wẹ́ẹ̀lì ṣiṣẹ́ wa. Ẹran tó wá fira rẹ̀ wẹ́yẹ, wẹ́ẹ̀lì ṣiṣẹ́ yẹ. Labalábá tó fira rẹ̀ wẹ́yẹ, wẹ́ẹ̀lì ṣiṣẹ́ yẹ. Ẹni tó bá fira rẹ̀ wé wa, wẹ́ẹ̀lì ṣiṣẹ́ wa. Ẹni tó wá fira rẹ̀ wé wa, wẹ́ẹ̀lì ṣiṣẹ́ wa. Labalábá tó fira rẹ̀ wẹ́yẹ, wẹ́ẹ̀lì ṣiṣẹ́ yẹ. Labalábá fira rẹ̀ wẹ́yẹ, wẹ́ẹ̀lì ṣiṣẹ́ yẹ.
Ẹ máa gbọ́ sólò yẹn. Labalábá tó bá fira rẹ̀ wẹ́yẹ, aṣọ ẹ̀ á gbọ̀n dànù. Dìgbòlẹ̀gún dìgbòlẹ̀gún ni o. Labalábá ò gbúdọ̀ fira rẹ̀ wẹ́yẹ. Ee, òun lórí ń sọ. Bass ló sọ̀rọ̀ yẹn. Àwọn authentic highlife lẹ́ ń gbọ́ yẹn. Bàbá Fẹ́mi Oyèlẹ́yẹ olóṣìá prapra. Ẹ máa gbọ́ arrangement, ibi tí introduction á ti wọlé wà, ibi tí solo á ti wọlé wà, ibi tó rìn á ti wọlé wà, chorus ọ̀tọ̀. Gbogbo ẹ̀ mọ́dúlọ̀ ó ń yọ ní kọ̀ọ̀kan ni ẹ̀rí.
Ẹni tó bá fira rẹ̀ wé wa, wé lè ṣiṣẹ́ wa. Ẹni tó wá fira rẹ̀ wé wa, wé lè ṣiṣẹ́ wa. Labalábá tó fira rẹ̀ wẹ́yẹ, wé lè ṣiṣẹ́ yẹ. Ẹyẹ tó wá fira rẹ̀ wẹ́ran, wé lè ṣiṣẹ́ rẹ̀. Ẹran tó tún wá fira rẹ̀ wẹ́yẹ, wé lè ṣiṣẹ́ yẹ. Ẹyẹ tó wá fira rẹ̀ wẹ́ran, wé lè ṣiṣẹ́ rẹ̀. Labalábá tó fira
Bass yẹn mo like jù lórí yín.
Ẹyẹ tó wá fira rẹ̀ wẹ́ran, wé lè ṣiṣẹ́ rẹ̀. Labalábá tó fira
Ẹ ṣé Dr. Victor Ọláìyá. Ẹ jẹ́ àpàdé person wọlé.
Wé lè ṣiṣẹ́.
Fatai Rolling Dollar rèé. Fatai Rolling Dollar.
Lálẹ́ ìjọba mo lọ sùn lé.
Orí bèbí tó pè níyà. Ìyàwó kí ló fẹ́ olólùfẹ́ jọ̀wọ́ sọ.
Fatai Rolling Dollar rèé o.
Mo lọ sóde orí bèbí tó pè níyà. Ìyàwó kí ló fẹ́ olólùfẹ́ jọ̀wọ́ sọ. Ó fẹ́ rà lẹ́lọ́, ó fẹ́ rà lè, àbúrò pẹ́kẹ́ mẹ́fà. Ìyàwó máa rojú mi ò fẹ́ wàhálà. Ó fẹ́ rà lẹ́lọ́, ó fẹ́ rà lè, àbúrò pẹ́kẹ́ tó pọ̀. Ìyàwó máa rojú mi ò fẹ́ wàhálà. Ó pè dára.
Tẹ́ ẹ bá wojú aago yín,
Aláyí ní kọ̀bọ̀ lápò.
aago 2 ó kọjá ìṣẹ́jú 6 lọ́dọ̀ tiwa ń àhín o. Lórílẹ̀‐èdè Nàìjíríà, mo mọ̀ pé aago 7 á kọjá ìṣẹ́jú 6. Ẹ̀yin ti UK ńkọ́? Aago 7 á kọjá ìṣẹ́jú 6. Mo kí yín káàbọ̀ sábàlá tó kẹ́yìn lórí ètò yìí.
Mi ò lè jáde, mi ò lè dáná, mi ò lè lọ sẹ́mu oṣù tó pọ̀. Ìyàwó máa pa mí, mi ò fẹ́ wàhálà tó ga. Ó pè star, ó pè star, lára ilé kọ̀bọ̀ lápò. Ìyàwó máa pa mí, mi ò fẹ́ wàhálà tó ga.
Bàbá wa olóògbé Fatai Rolling Dollar rèé nígbà ayé wọn.
Ìyàwó máa pa mí, mi ò fẹ́ wàhálà tó ga. Ó pè ẹnìkì, ó pè tá, lára ilé kọ̀kọ̀ lápò. Ìyàwó máa pa mí, mi ò fẹ́ wàhálà tó ga. Ó pè búrẹ́dì, ó pè bọ́tà, lára ilé kọ̀kọ̀ lápò. Ìyàwó máa pa mí, mi ò fẹ́ wàhálà tó ga. Ó ní mọ́tò lọ́nà, ó wá pè dọ́là, lára ilé kọ̀kọ̀ lápò. Ìyàwó máa pa mí, mi ò fẹ́ wàhálà tó ga. Ó pè ṣíkì, ó pè búrẹ́dì, lára ilé kọ̀kọ̀ lápò. Ìyàwó
Ó ló pe chicken, ó pe búrẹ́dì láì ní kọ́bọ̀ lápò. Ó pe taxi, ó pe mọ́tò, ó pe kinní láì ní kọ́bọ̀ lápò.
Obìnrin já máa lọ, ikú obìnrin já máa lọ, ọmọ àtúntà já máa lọ, ọmọ arìnrìn já máa lọ, ikú obìnrin já máa lọ, ọmọ àtúntà máa lọ, mọ́délé ni mọ́ já máa lọ, ọmọ àtúntà máa lọ, mọ́délé ni mọ́ já máa lọ, ọmọ àtúntà máa lọ, ọmọ arìnrìn mọ́dé bímọ, mọ́dé bímọ já máa lọ, ọmọ àtúntà mọ́dé bímọ, mọ́dé bímọ já máa lọ, ọmọ arìnrìn mọ́dé bímọ, mọ́dé bímọ.
Ẹ ṣé alàgbà Rolling Dollar, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Orlando Ọ̀wọ̀ rèé, Orlando Ọ̀wọ̀ rèé.
Turn up my microphone.
Ọ ẹ má bínú. Idris Abdulkareem, mo gbàgbé pé mo ti bọ́ Orlando kúrò ń bẹ̀, ẹ má dá lóhùn. Ó ní Nàìjíríà jàgàjàgà, ẹ gbọ́ ṣé bẹ́ẹ̀ ni?
Nigeria jaga jaga, everything scatter scatter. Poor man dey suffer suffer. Gbosa gbosa, gunshot in the air. Nigeria jaga jaga.
Idris Abdulkareem rèé. Ìgbà tí bàbá wa President Olúṣẹ́gun Ọbásanjọ́ tẹ́ ń bẹ lórí àlééfà, ìgbà ń ló gbórin jáde. Mo sì rántí pé bàbá wa dá lóhùn pé bàbá rẹ̀ ní jàgàjàgà. Ẹ dákun, ṣé Nàìjíríà ò ní jàgàjàgà báyìí? Ó tiẹ̀ tún wá worse ju táìmù tó kọrin yẹn lọ.
Na political armed robber be that. Na wetin dey kill Nigeria oh. Nigeria jaga jaga. Everything scatter scatter. Poor man dey suffer suffer. Gbosa gbosa, gunshot in the air. Nigeria jaga jaga. Everything scatter scatter. Poor man dey suffer suffer. Gbosa gbosa, gunshot in the air. If you say the ammo bia bia, dem lock am for jail for Abuja. Kingsley Agbe himself dey for there. I defend them, na him dey feed all of them. Yeah, inside prison, prison. Everything.
Scatter, scatter. Poor man dey suffer, suffer. Gbosa, gbosa. Gunshot in the air, what you say? Nigeria, jaga, jaga. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Gbosa, gbosa. Gunshot in the air. Nigeria, jaga, jaga. Everything scatter, scatter. Poor man dey suffer, suffer. Gbosa, gbosa. Gunshot in the air. Africa is to love your land. Africa is no more than land. We dey grow, we dey grow, we dey grow. Hey, there is still bad road.
Say we.
We dey grow. There is still bad road.
Imagine.
Abuja now, wọ́n ti kó wájà. Never wọ́n ti di regular. 419 for Nigeria. Agege to Ikeja na ₦100. West Africa.
Ó ti ju ₦100 lọ báyìí, Agége to Ìkẹjà, ó kọjá bẹ́ẹ̀.
E dey live big life. Buy estate for Calabar. Na dey here Africa. For Nigeria, everything jaga jaga. Jaga jaga. Poor man dey suffer suffer. Gbosa gbosa. Gunshot in the air, what you say?
Ó ṣe
Nigeria jaga jaga. Everything scatter
Ó ṣe Idris Abdulkareem.
Suffer suffer.
Nàìjíríà suffer suffer, Nàìjíríà jàgàjàgà, kọ́lọ́run ràn wá lọ́wọ́. Òun la ṣe ní ẹ̀yin tẹ́ ẹ fẹ́ lọ dìbò lórílẹ̀‐èdè Nàìjíríà, ẹ máa bọ̀ lórí ètò wa, ẹ jẹ́ pé yín sáyé, ẹ jẹ́ káwọn èèyàn mọ̀ káàkiri àgbálá ayé lètò wa ń lọ o. Alájà Múníràtù Àbẹ̀wò, ẹ jẹ́ gbọ́ tẹnu wọn.
Pẹ̀lú ìlera. Ìgbà tó ń bẹ lóde, ẹ jẹ́ ká bá wọn lò. Ẹ jẹ́ ká jẹ́.
Alájà Múníràtù Àbẹ̀wò rèé, wákà làwọn náà ń kọ́.
Ìgbà tó ń bẹ lóde, ẹ jẹ́ ká bá wọn lò. Oríṣiríṣi àrà tó ń gbowó dá. Ọmọ pẹ́jù owó kárí nígboro. Ká ló sọ àsìkò ní tọmọ jayéjayé. Aṣọ tó ṣẹ̀ṣẹ̀ dé lára wọn la ó ti rí. Gèlè tó ti lọ wàjú. Àti bàtà tó ti lọ wàjú.
Múníràtù rèé, Múníràtù Àbẹ̀wò.
Àsìkò gbogbo
Ẹ gbádùn wákà ń.
Nírọ̀lẹ́ dẹ̀dẹ̀ tí ẹ bá rí wọn lóde òwe. Ọmọ jayéjayé, ẹ ò ní forí gbọ́ fà o. Olúwa ń gbọ́. Kárówó fi gbàládùn ká bá wọn lò gbà o. Mi ò lè bá wọn pẹ̀gàn ọmọ jayéjayé. Wọ́n ń ralẹ̀, wọ́n ń kọ́lé bí rẹ́rẹ́. Mọ́tò ayọ́kẹ́lẹ́ ni wọ́n fi ń jayé. Gbogbo sọ̀mọ́rí, ẹ jẹ́ ká ṣẹ́gbẹ́ olówó. Gbogbo báyìí sí, ẹ jẹ́ ká ṣẹ́gbẹ́.
Ẹgbẹ́ wo lẹ̀yin fẹ́ ṣe?
Gbádùn lásìkò.
Ẹgbẹ́ olówó ni o, n ò ní ṣẹgbẹ́ olòṣì. Ẹ orí mi kọ́.
A ò raṣọ àtàdóṣù. Èmi ò lè gbé wọn owó kalẹ̀ kówó mi àtẹ̀mí òwe. Ẹlẹgbẹ́ mo ní nílé ayé tá a wà o. Ẹ jẹ́ ká jayé lẹ́sọ̀lẹ́sọ̀ o. Èmi ò lè ṣàríwó. Àmàlà tí ó lọ bẹ̀ kí ẹ máa gbé wá. Jọ̀wọ́ fi mí sílẹ̀, mo fẹ́ jayé mi. Bọ́mọ jayé jayé bá jòkó sójú ọpọ́n. Ẹ bá rí wọn lókèrè, wọn dàbí ọba. Pẹ̀lú
Rasheed Bàtà Àyàndèjì, Rasheed Bàtà Àyàndèjì. Téèyàn bá forúkọ ẹ̀ sí bàtà, ẹ mọ̀ kó lù kánú bàtà nù tó dẹ̀ tún jẹ́ Àyàndèjì, Àyàndídọ́bù. Ẹ kú àbọ̀ sórí ètò mórí yín. I can sight you, I can see you, yes, God bless you. Ọmọ jayéjayé ní tájú òrèlé tá n play yìí, Mùnírà Àṣàkẹ́, Mùnírà Àbẹ̀wò ni o.
Wọ́n ti rí tówó ṣe jìnnà ọmọ oróye o. Aṣọ ìdùnnú lẹ ó máa wọ̀ lọ́jọ́ gbogbo òwe. Ẹni fẹ́ jẹ́gbẹ́ olówó, ó wá yọwọ́ sókè o. Gbogbo wa pátá, ìdẹ̀ra la ó fi gbẹ̀yìn ayé wa. Onírà ọbẹ̀.
Gbogbo wa, ìdẹ̀ra aláfilẹ̀yìn ayé wa o. Ẹgbẹ́ olówó la máa jẹ́, àdísílẹ̀ ẹgbẹ́ olóṣì.
Ìdẹ̀ra la ó fi gbẹ̀yìn ayé wa. Bàbá sọ̀rọ̀ kan ráyé gbọ́, gbogbo Nàìjíríà yìí, ẹ dákun o, kò tá kájọ mi àbára wa jà.
Àwọn orin ló yẹ pé tẹ́ ẹ bá jókòó, ó jẹ́nu ilé yín ni àbí níta, tẹ́ ń lo nǹkan sẹ́mi, tẹ́ wá ń lo pepper soup, ee kí là ń bẹ̀, kí là ń bẹ̀, orin á máa ṣẹ́ sí ọlọ́pọlọ, ara máa lọ.
Ẹ̀yin ọ̀gá jọjà, ẹ bá wa múra o, kílé ayé má dorí kodò. Àkọ́dọ̀ wá ọ̀gbẹ́ni wa rábọ̀ sí Adébáyọ̀. Adégbèrúnrò ẹ̀dá pẹ̀jọ. Yakubu Gowon, ẹ bá wa ṣe. Ẹ̀yin ló sọ pé ká máa ṣe jà ẹ̀jẹ̀.
Tẹ́ ẹ bá wo orin tẹ́ ń gbọ́ yìí, orin tí ń lọ sí 40 years. Orin tẹ́ ń gbọ́ yìí, ó ti pé 40 years. Ẹ má jẹ́ ó yà yín lẹ́nu.
Òdodo ká má parọ́, ẹ jẹ́ ká ṣe ra wa lóṣooṣù ọwọ́. Tí ó ṣe bá agbára ṣe ṣe gbọ́. Ẹ má ṣe gbàgbé ọ̀rọ̀ Ọbáfẹ́mi Mègídà Awólọ́wọ̀. Tó ń sọ wípé ẹni tó ń ṣe bí ẹjẹ́ tó mi àṣẹ lọ o. Ẹ má ṣe bínú, ìkà tó re kì í gbé jẹ́ra wọn lábò tí ó lè tó ti jábọ́ lọ́jọ́ tó ti pẹ́. Ẹ bá wọn lábò tí ó lè tó ti jábọ́ lọ́jọ́ tó ti pẹ́. Ṣẹ́ra wọn lábò tí ó lè tó ti jábọ́ lọ́jọ́ tó ti pẹ́. À ń jẹ́ kúrú kọ́tà ọmọ wọn aráyé. Wọ́n tún ń gbọ́ wọ́n rẹ̀ sáwọ́ ayé tó tó àkàmọ́ra. Omi inú kọ́ mi.
Mo mọ̀ọ́mọ̀ jẹ́ kẹ́ ẹ gbọ́ àwo yìí ni, torí mo mọ̀ pé ọ̀pọ̀ nínú yín ò gbọ́ rí, ẹ̀ tí ẹ̀ mọ̀ bí tẹ́ ẹ ti lè rí. Ṣùgbọ́n ń bẹ ní agodo tiwa o, ń bẹ lọ́wọ́ tí a ní àyín. I am very very sorry.
Gbogbo aráyé a ò ní bọ́tẹ̀ ìwọlẹ̀. Àtèmi, àtọkọ tí mo ní, àtẹ̀yìn lè pẹ̀lú àlejò. Àtọ̀dọ́mọdé pẹ̀lú àlejò.
Ẹ màmá ṣeun o, Alájà Múnírà Tàbẹ̀wò.
Ní gbógun lọ, ẹ ṣàmì.
Alájà Múnírà Tàbẹ̀wò, ẹ ṣeun. Jogodo lélẹ́yìí, ẹni ọlá Ọládẹ́yìndé, ẹ kú àbọ̀ sórí ètò. Kí ló ń jẹ́ jogodo òré? Ọlágboyè Olúfẹ́mi, mo rí bẹ́ẹ̀ ṣe wọlé o, God bless you. Ó ní Brazil, ẹ kú àbọ̀ sórí ètò wa. How life? Jogodo náà pé tájú eléyìí Lincoln Lion King. Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́, awo tèmi, ó ní àhélò. Àbí Ọlágboyè Olúwafẹ́mi, ó ní this your native, ó ṣá prapra, nice one bro. Ẹ̀ ọmọdé ló ń ṣe mí, kí lọmọdé mi mọ̀? It is a small pikin that is doing me. Hey, God bless you, Ọlágboyè Olúfẹ́mi. Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́, àhélò, I can see you.
Today, today, we jogodo. Today, today, we jogodo. Today, all of us we jogodo. People wey dey claim say dem know, we jogodo. People wey dey claim say dem wise, we jogodo. People wey dey claim champion, we jogodo. People wey dey claim Charlie man, dem go jogodo, jogodo, jogodo.
Ẹ ṣé Ọlágboyè Olúfẹ́mi. À ń tà á nílé agodo wa. À ń tà á ní Baba ló ń ta fi, Baba ló ń ta body fit. Ẹ pè mí lẹ́yìn ètò sórí 443 760 8578. À ń tà á ní Baba ló ń ta body fit. Bẹ́ẹ̀ ni, ẹ kàn sí wa.
Look your back, look your front because Baba dem dey come at any time, cause if dem catch you, straight to Kirikiri. Over the level to the Rizla and the ganja, me I wan feel like rain. I saw one dey feel like rain before I know. Me I don jogodo. Over the level to the Rizla and the ganja, me I wan feel like rain. I saw one dey feel like rain before I know. Me I don jogodo, that's what me say. Me I don jogodo. See as me I don jogodo. I don jogodo.
Safaya Ajayi, Safaya Ajayi, hey, God bless you. Okay, the number again, 443 760 8578, 443 760 8578. Tá a bá gbé, ẹ fi voice message sílẹ̀, a máa pè yín padà. Tó bá jẹ́ outside Nigeria lẹ ti ń pè, ẹ fi +1 sí. Tó bá jẹ́ outside America lẹ ti ń pè, ẹ má dá lóhùn jẹ. Tó bá jẹ́ outside America lẹ ti ń pè, ẹ fi +1 sí, +1 443 760 8578. Ó gbà á, ó nìyẹn. God bless you. Ẹ pè wá lẹ́yìn ètò. Tẹ́ ẹ bá pè wọlé báyìí, ànígbé, ṣùgbọ́n lẹ́yìn ètò ẹ pè wọlé. Tẹ́ ẹ bá pe nọ́mbà yẹn, tá ò bá pick ẹ̀, ẹ fi voice message sílẹ̀ àti nọ́mbà yín, a máa pè yín padà, torí pé 24 hours ló fi ń busy. Bẹ́ẹ̀ ni. Samson Àyànrájí, Rajsan Production, Rajsan Promotion, ẹ kú àbọ̀ sórí ètò. I can see you. How are you, bro? Hey. Samson Àyànrájí nìyẹn, ẹ kú àbọ̀ sórí ètò. Ó dá Professor Lincoln, ẹ ṣe ẹgbọ́n wálẹ̀ díẹ̀. Professor Lincoln, alẹ́, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Ẹ jẹ́ gbọ́ tí Wàsíù. Tẹ́ ẹ bá wojú aago yín báyìí, ẹ máa rí i pé bí ìṣẹ́jú 10 la ní sí lórí ètò yìí, ṣùgbọ́n ìṣẹ́jú 10 tó kù, wọ́n mọ̀ play orin fún yín o. Ẹ̀yin ká gbà, ìṣẹ́jú 10 tó kù yìí, wọ́n fi play orin ni. Wàsíù Àyìndé rèé, K1 The Ultimate. King Wasiu Ayinde Marshal Kwam One. Àwọn rèé, orin yìí rèé, ó ṣá prapra, ó ṣẹlẹ́kẹjọ, ó làtàbọ̀gì, ó fà látàdá ní, ó ta sánsán, ó tún wá dìtú gan-an. Ẹ gbọ́ sólò, ẹ gbọ́ sólò, ẹ gbọ́ sólò. Ọmọ Nàìjà ló fọ́n o, èbó kọ́ ló fọ́n, ṣùgbọ́n ní instrument òyìnbó ṣe náà ti ń fọ́n. Ẹ máa gbọ́ piano yẹn náà. Àwọn òyìnbó yẹn gan máa ń wonder pé àwọn táwọn ṣe instrument wọn mọ̀ ń lò tó wa. Bẹ́ẹ̀ ni, wọn mọ̀ ń lò tó wa. Tẹ́ ẹ bá ríbi tán ti ń wa mọ́tò náà, àwọn ọmọ Nàìjíríà máa ń wa mọ́tò. Bó jẹ́ football ni, ọmọ Nàìjíríà lókè lókè ni. Lórí instrument náà, ó kọjá be careful. Ọmọọba Adékèkè, borí pẹ̀lú ti gbórí wọlé, ẹ̀kú àbọ̀. Níbo la ti ń pàdé káàdì ṣètúnú àwẹ̀ bàbá? Ẹ má worry, tẹ́ ẹ bá lè wá, ẹ̀yin ẹ send dọ́là, ẹ send pounds, ẹ send ẹ̀. Wọ́n ti ṣe sẹ́lẹ̀ nísìnyí, wọ́n ti ń transfer pẹ̀lú nọ́mbà. Ẹ̀yin ẹ send ẹ̀, yóò wọlé s'account ní ẹ̀yin. Yes, Colombia. Ee.
Ẹ jẹ́ gbọ́ kànga, tẹ́ bá rántí kànga. Kànga àti Da Green náà rẹ̀ nígbà yẹn láyé àwọn D'banj. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, mo rí yín o. Mo rí bẹ́ẹ̀ tí ń wọlé, ẹ kú àbọ̀ sórí ètò Ṣọ́wọ́nyá. Mo ní kànga ló fẹ́ wọlé yìí, kí ló porin ẹ̀? Kábàkábà. Dublin Island ní òkè Dublin Island lẹ́fẹ̀ẹ́ ká ti pàdé, ká ti wá ṣe ìtúnu àwẹ̀ àbí? Ẹ send owó ticket, ẹ máa rí níbẹ̀ lọ́la. Gbogbo bí nílẹ̀, gbogbo ọmọ ọ̀lẹ́ nìkan nílẹ̀ ọgbà, gbogbo òbí ló gba lágbára. Ẹ̀yẹ send ticket, ẹ send ticket, ẹ rí pé ẹ máa bá mi bẹ̀. Mo dúpẹ́ ọlá Bọ́lárin Àbẹ, mo rí yín o, ẹ kú àbọ̀. Mo ní ìtúnu àwẹ̀ ọ̀la ó máa ṣá prapra, ó máa ṣá prapra. Kànga bá wa dá sí kábàkábà. Kànga rèé, ó ní wọ́n sáré kábàkábà.
Ẹ má ṣàyà bí ẹ̀yìn, bóyá làwọn ẹ̀sùn sẹ́yìn, ọlọ́pàá ò lè mú wa ládùúgbò wa kó pé
Kànga rèé, kànga. Tẹ́ ẹ bá rántí kànga, òun náà ló kọ lórílẹ̀ gbògbé. Ó ṣàyà bí ẹ̀yìn, ó ṣẹ̀yìn bí àyà, ó wá sáré kàbàkàbà. Ẹ gbà wá o, ẹ là wá o, a ó jà wá o, ó ti ṣẹ̀ wá o. Mo yàgà, mo yàgà. Yes. Dúró re, dúró re, ṣó lè sáré tó bọ̀? Ó ní ṣó lè sáré tó bọn? Ẹ mọ speed tí mo máa ń lò kẹ́ o. Àbó lè wé gèlè fẹ́ fọn? Irú gèlè wo ló lè wé? Ẹ lọ pé Túndé gèlè gan kò lè wé gèlè fẹ́ fọn. Ẹ́. Agbábí àká o. Remi Hassan, I can see you, I sight you. Welcome to the show.
Ògèdèngbé, ìrẹ́ ní kò mọye, ìsàlẹ̀ Èkó, ìnódé fọmọlé, bọ̀dá ní káfí, ṣeré ní wọ́wáwé, àṣírí ẹ̀kọ́, ó ti tú lójú ewé. Kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò, kò séwé, kò ségbò. Wọ́n ti kó mi gọ́tà pọ̀, ojú ti dirty, wọ́n ti kó kẹ́míkà pọ̀, àwọn sáyẹ́nsì
Olórí Yẹmíyẹmí, àwọn tí wà ní London, United Kingdom, ẹ kú àbọ̀ sórí ètò. Mo ní àwẹ̀ tán lónìí, ọ̀la nìtúnú àwẹ̀. Níbo ni ká ti pàdé? Bàbá wa ní ká pàdé ní Ireland. Ẹ́ wọ́n ní ká lọ pàdé ní Dublin, Ireland. Ẹ gbọ́, Ọmọṣaléwà mi, mo rí yín bẹ́ẹ̀ ṣe ń wọlé o. Ọmọṣaléwà mi, orúkọ ọmọ òun lè èmi ò sí bẹ́ẹ̀ o. Ọmọṣaléwà mi, ẹ kú àbọ̀ o.
Ọ̀rẹ́ dúdú dé òkè ìdé ọ̀rẹ́ ta you sure. Lórí bó ṣe ń gbẹ́sẹ̀ yìí ó fẹ́ bí ó láṣẹ promotion. Kárí já sọ̀rọ̀ ẹ̀dí kárí bí ó fa ṣíṣà bí Ṣàngó kabalẹ̀ rí bí. Ẹ̀lúkú mẹ́dẹ́mẹ́dẹ́ tramadol ló mú bí tọ́ní kọta yìí. Kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò. Wọ́n ti kó mi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti kó kẹ́míkà pọ̀, àwọn science student.
Ọ̀làtọ́rẹ̀gùn òkú ẹbí ẹfúnkẹ́, borí yín, ẹ̀tún ti wọlé, ẹ kú àbọ̀.
Kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò. Wọ́n ti kó mi gọ́tà pọ̀, ojú ti dirty.
Yẹmí Yẹmí, mo rí pé ń gbádùn wa, God bless you.
Science student. Bọ́dí dísù wọn máa ṣáná sí. Bọ́dí fúlápá wọn máa ṣáná sí. Colorado wọn máa ṣáná sí. Kí ló dé èdè ṣe kúrẹ́ tó rẹ́nu Ẹ̀kọ́ bí pẹ̀lú Ṣàngó ni.
Kí ló dé?
Kí ló dé tẹrukú pàtó?
Bóyá Ṣàngó ni grandfather wọn.
Eruku kú lè fi pé gbogbo ti ju tágà sí sínú ilé wọn. Ọ̀rẹ́ mi, kí ló ṣẹlẹ̀ gangan?
Ẹ ṣé, olórí Yẹmí Yẹmí, ẹ kú àbọ̀.
Ìmọ̀wọ́lú ẹni rẹ̀ lọ, ọ̀rẹ́ mi ti yá ẹ̀. Oh my God. Kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò. Wọ́n ti kó mi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti kó kẹ́míkà pọ̀, àwọn science student. Kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣègbò, kò ṣeré, kò ṣeré, kò ṣègbò. Wọ́n ti kó mi gọ́tà pọ̀, ojú ti dirty. Wọ́n ti kó kẹ́míkà pọ̀, àwọn science student. Kò sọ̀rọ̀ tún sọ nínú ọ̀rọ̀ tó bá lẹ̀. Àwọn àtúndì gbọ́ tẹ́lifí ìjọba bá lẹ̀ ní ẹ̀ máa tábìlì àná. Bóyá jẹ́ẹ̀dì, lábẹ́, alẹ́, lábẹ́, mọ́kìtè, lábẹ́, skúṣìs, lábẹ́, alọ́mọ, àmẹ́, gẹ́rẹ́wà, àmẹ́, ògìrìkà, àmẹ́, ajínọ́tì, àmẹ́, àmẹ́.
Ńgbà tó o bá dà nǹkan mẹ́jọ pọ̀, bó o lè ṣe ní design student. Ó yá, ẹjẹ́ jíjó kábíyèsí o. Mo kí gbogbo ẹ̀yin èèyàn tí ẹ wọlé sórí ètò wa lónìí. A ti palẹ̀mọ́ náà nù o, a ti palẹ̀mọ́ náà nù. Yẹmí Yẹmí, olórí láàfin, ẹ kú àbọ̀, ẹ ṣé. Bàbá wa ọmọọba Adéèkékìn, ẹ kú àbọ̀. Ọlásùnkànmí Àríyìbí, ẹ ṣé o. Rẹ̀mí Hasan, ẹ màmá ṣeun. Ọlátọ́rẹ̀gùn òkú ẹbí ẹfúnkẹ́, ẹ ṣé. Samson Àyànrájí, ẹ ṣé o. Kọ́láwọlé Ọmọkẹ́hìndé Èjìrẹ́, ẹ ṣeun. Ọmọṣaléwà mi, gbogbo yìí mo kí. Adéwálé Ọlọ́lá, ẹ màmá ṣeun gan ni. Ọláìdé Ruth Adéjùmọ̀, ẹ ṣé. Gbogbo ẹ̀yin àtẹ́jọ́ wa, ìtùnú àbáríkò, ẹ ṣé o, ẹ ṣé, ẹ ṣé. Sunday òní ẹ̀jẹ̀, ẹ ṣé o. Dansoset, ẹ ṣeun. Ọpẹ́yẹmí Adétílóyè, adúpẹ́. Ẹniọlá Akínláyọ̀, ẹ ṣeun. Amos Ọmọtúndé, adúpẹ́, adúpẹ́. Fọláṣadé Fáníyì, ẹ ṣé o. Ọmọọba Adékèkì, wọ́n ní I had fun. Ẹ pàdé wa nírọ̀lẹ́ òní o pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀ lórí ètò wa Àyọkà. Aago 5 ní lọ́dọ̀ wa ń bí, aago 10 ní Nàìjíríà, aago 10 ní UK. Ẹ pàdé wa, ètò Àyọkà pẹ̀lú Ọláìdé Ọ̀rọ̀pọ̀. Ìwé táǹkà náà, ìwé Ògbójú Ọdẹ nínú Igbó Irúnmọlẹ̀. Ẹ pàdé wa láago 5 lórí àwọn devices wa yìí, lórí àwọn pages wa, ẹ pàdé wa lórí rédíò, ẹ pàdé wa. Ojú tẹ́ fún wò mí ò ní fọ́ o. Gbogbo ẹ̀yin tí mi ò tí ì dárúkọ yín, ẹ n ò gbàgbé, n ò gbàgbé, n ò gbàgbé. Àwọn orúkọ yẹn sá lọ sókè ni. Ẹ̀yin ẹ jẹ́ jíjó kábíyèsí díẹ̀ o.
Baby, mi so kájọ máa rock. I wanna see you shake your body. Let everybody know you're feeling.
Ẹ̀yin tí mi ò dárúkọ yín, ẹ jẹ́ mọ́ dárúkọ.
Yín o, mo dúpẹ́. Ọlábọ́lárìnwá àbẹ, ẹ ṣé. Adéyanjú Ọlárẹ̀wájú Túndé, ẹ ṣé o. Ọlágboyè Olúwafẹ́mi, ẹ ṣé. Sàfáyà Àjàyí, ẹ ṣé. Ẹni Ọlá Ọládẹ̀yìndé, ẹ ṣeun. Rasheed Bàtà Àyàndèjì, Adúpẹ́. Ọlátòyìnbó Kóbẹ̀, ẹ ṣé. Sangangubu, ẹ ṣé. Ẹsìn Kárẹ̀ Oríbiṣe Aríbíkẹ́, ẹ ṣé. Bùnmi Ayẹnifẹ́po, ẹ ṣé o. Títà ń wo Motors àti àwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ dákun, ẹ̀yìn ronú. Títí di ìrọ̀lẹ́ tá máa pàdé àti táǹtà máa pàdé lọ́la, ojú tẹ̀ fi ń wò mí ò ní fọ́ o, etí tẹ̀ fi ń gbọ́ mi ò ní di. Ládùn ládùn là ń bálé olóyin, ire gbogbo ló máa máa wọnú ilé tó wá wá. Iye orí burúkú kó máa gbẹ́nú gbẹ́ kó mọ̀ dọ́dọ̀ wa. Títí dọ̀la, Ayébẹ́lẹ́ báńkì àwọn èèyàn. Agogo ayọ̀